Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Appreciate that, please. Thank you very much. We appreciate you. The parents of Whiskey, they are here. We appreciate you. London boy, Aki Lee Badijo is here. Ẹ jẹ́ kọ́ ọmọ yìí máa bọ̀, ọmọ ọdún ọmọ yẹn dà, ọmọ ọdún 5 yẹn dà, kó máa bọ̀. Ó yá, ọmọ ọdún 5 fẹ́ ṣe presentation, àwọn tí gbàjà ò tí ì dé. Ó yá, let's have it. Jọba ṣe pápápá, ó yá.
Mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn bàbá mi, mo kọ́mọdé. Orúkọ mi ní Àìjí Àṣàbí Òkìkí Òkìkí Jésù. Mo rí bá mo rí.
Mi ò mọ̀ ní tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ ní tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Ó ṣàwùjọ Jésù. Barrister Uju, Barrister Uju máa gbóhùn lẹ́nu. Ìbànújẹ́ oníkan lọ́lá inú ìpàdé ọba tí ń gbé. Ege aka aka ya. Aka ji owó mama. Sunday Lawrence. Sunday. Monday, Monday Lawrence. Orúkọ Fọláṣadé ìjọba. Aka aka ya. Aka ji owó ego ma Sunday Lawrence wà ayé. Aka aka ya. Aka ji owó ego ma. Barrister Uju. Barrister lawyer tó gbé owó. Aka aka ji Abasi ayaya o, ayaya o, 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 Abasi ayaya o, Barrister Uju, ayaya o, Abasi ayaya o, ayaya o, Abasi ayaya o, ayaya o, Abasi ayaya o, ayaya o. Oya, Olúwa dára, Fọláṣadé, ó dára o, Olúwa dára, yé, ó dára o, Olúwa dára, ó dára o, Olúwa dára o, ó dára o. A ní Olúwa dára nínú ẹbí ẹ o, a ní Olúwa dára nínú ilé rẹ o, aya òjò, Olúwa dára nínú ẹbí rẹ o sẹ́, Olúwa dára, ó dára gidi gan, Olúwa dára, ó dára, aya Èkìtì, Olúwa dára, ó dára. Barrister Uju, Barrister Uju máa gbóhùn lẹ́nu mi, ìbànújẹ́ òní kan. Èèyàn bá èèyàn ìyálọ́jà jẹnẹra, ó tún ṣe wípé ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àráyé ẹ wá bá wa yọ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Àánú
ni mo rí Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́
gbà. Màmá Àkànbí. Ọmọ Àkànbí o, àráyé ẹ wá bá mi yọ̀. Ẹbí màmá Àkànbí, ọmọ olódò dẹ, ọmọ Àkànbí, ọmọ olódò dẹ, màmá Àṣàbí, aya òjò lórí gbogbo aráyé kẹwàá bá mi yọ̀. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ńlá ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé, Fọláṣadé wá gbọ́nà ìwọ ti rójú rere rẹ̀. Ẹ Èdùmàrè ṣe ẹ́ lógo. Àníṣe ìwọ máa ti rójú rere rẹ̀. Èdùmàrè ti ṣẹ́gun fún ẹ. Ojú àdúrà tí yóò gbà. Bàbá tí mo wọlé àṣẹ o. Mo dẹ̀ mọ̀ pé ó ti rẹ́ sí ayọ̀. Àjànàkú kọ́nà òwe tàgbà kẹwàá bá wọ yọ. Fọláṣadé kí làdúrà tó gbà àti sọ wípé ó yá ìsàlẹ̀ ti súnra. Àjànàkú tó ti gbọ́ pé àyè ń mẹ́lòkè. Ìsàlẹ̀ ti súnra. Ó yé àyè ń mẹ́lòkè. Olúwa, Olúwa lọ sí. Yé ibi gíga. Àwọn aláṣàdé Tinubu òde. Ó
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.